Hello, hello. Welcome back to my YouTube channel. Happy new month, guys. May this new month be filled with laughter, joy, and happiness for us by the special grace of God. Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ padà sí orí ìkànnì yìí, orí ètò Yorùbá Ládùn òun ni ẹ wà. Lọ́sẹ̀ tó kọjá, a kọ́ àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Mo dẹ̀ tún sọ fún wa wípé ọjọ́ túmọ̀ sí day ní èdè Gẹ̀ẹ́sì, ọ̀sẹ̀ túmọ̀ sí week, oṣù túmọ̀ sí month, year ni àwọn Yorùbá ń pè ní ọdún. Mo dẹ̀ tún sọ fún wa wípé Àìkú ní Sunday, Ajé Monday, Ìṣẹ́gun Tuesday, Ọjọ́rú Wednesday, Ọjọ́bọ̀ Thursday, Ẹtì Friday, Àbámẹ́ta Saturday. Lónìí, a máa kọ́ àwọn oṣù tó wà nínú ọdún. Ṣé ẹ ti ṣetán? January òun ni Yorùbá ń pè ní Ṣẹ́ẹ́rẹ́, February Èrèlé, March Ẹrẹ́nà, April Igbe, May Èbìbí, June Òkúdù, July Agẹmọ, August Ògún, September Ọ̀wẹ̀wẹ̀, October Ọ̀wàrà, November Bélú, December Ọ̀pẹ. Ẹ jẹ́ ká lọ lẹ́ẹ̀kan sí. January Ṣẹẹrẹ, February Èrèlé, March Ẹrẹ́nà, April Igbe, May Èbìbí, June Òkúdù, July Agẹmọ, August Ògún, September Ọ̀wẹ̀wẹ̀, October Ọ̀wàrà, November Bélú, Ọ̀pẹ December. Nígbà tí a wà ní iléèwé primary, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n fi kọ orin fún wa. Wọ́n á ní Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Oṣù Ògún òun ni a wà. We are in the month of August. Ìyẹn ni àwọn Yorùbá ń pè ní Ògún. Oṣù tó ń bọ̀ òun ni September tí a mọ̀ sí Ọ̀wẹ̀wẹ̀. Ẹ jẹ́ kí a mọ̀ eléyìí sórí àwọn nǹkan kéékèèké kéékèèké báyìí òun ni ẹnikẹ́ni ò lè fi rẹ́ wa jẹ nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ èdè Yorùbá lẹ́gbẹ̀ẹ́ wa. Ó ṣe pàtàkì kí a mọ̀ àwọn nǹkan kéékèèké kéékèèké yìí. Mo lérò pé a gbádùn ara wa lórí ètò Yorùbá Ládùn lénìí. Mo fẹ́ gbìyànjú ká má máa pẹ́ lórí ètò yìí, ká kàn máa ṣe ní ṣókí lọ́bẹ̀ oge kí ó ba lè máa rọrùn fún wa láti kọ́ àti kí ó ba lè máa tètè máa yé wa. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Yorùbá Ládùn níbi tí a ti ń kọ́ nípa àṣà, ìṣe àti èdè Yorùbá. Ẹ má gbàgbé láti subscribe sí orí ìkànnì yìí kí ẹ dẹ̀ tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ kí ẹ bá lè jẹ́ ní àkọ́kọ́ láti mọ̀ tí a bá ti fi fọ́nrán sí orí ìkànnì. Ẹ má gbàgbé láti like, ẹ má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé láti pín fọ́nrán yìí kí àwọn tí ó wù láti kọ́ èdè Yorùbá kí wọ́n bá lè rí. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Yorùbá Ládùn, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, àlàáfíà.
Yorùbá dùn lédè, oyin oyin.